Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Mo ní irú ẹ̀ ò lè ṣe kó má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wípé a gbọ́dọ̀ yọ èpò kúrò ní àlìkíámà. Tó ń bá sọ wípé irú omíyalé bó ṣe máa ń jáde, tó máa ń sọ wípé ó dìgbà tí olóyè Sunday Igboho tó bá sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́, ìgbà yẹn lòun ò ní ṣe Yorùbá Nation mọ́. Ó mà ṣe o. Nígbà tí ẹ gba owó, ẹ mọ ẹ máa dúró owó tẹ gbà lọ́wọ́ àwọn tó wà lókè òkun ni. Àwọn kan bá yín kọ sílẹ̀ gbogbo owó tẹ gbà. Ẹ̀yin tó jẹ́ pé nobody ní, ta ló mọ ọ̀pọ̀lọ yín? Ta ló mọ̀ iná nínú Yorùbá Nation? Ẹ mà ti kọ́lé nínú Yorùbá Nation, ẹ ti ra mọ́tò nínú Yorùbá Nation, ẹ ti ń bọ́mọ, àbí? Nígbà tẹ ti wá ṣe gbogbo nǹkan tẹ ṣe tán nínú Yorùbá Nation sìn, tẹ ti mú àwọn Yorùbá Nation, ẹ ti mú wọn gbẹ. Nígbà tẹ mọ̀ wípé mugun ti já, owó jáde ń bẹ̀ mọ́, gbogbo àwọn ìyá yẹn tán wà l'Amẹ́ríkà yẹn, àwọn bàbá yẹn tán wà l'Amẹ́ríkà, tán wà ní England yẹn, tẹ rí pé wọ́n ti já, ìgbà yẹn lẹ wá ẹ̀ṣẹ̀ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tẹ ti sọ, ẹ wá kó jẹ. Ó mà ṣe o. Gbogbo ọ̀rọ̀ tẹ ti sọ tẹ́lẹ̀, tẹ ti sọ nípa bàbá Tinubu, tẹ ti sọ nípa Nigerian government, tẹ ti sọ nípa Buhari, tẹ ti sọ nípa Nàìjíríà, ẹ gbogbo ọ̀rọ̀ tẹ ti sọ sẹ́yìn yẹn, ìyẹn ìwọ omíyalé, ó mà ṣe o, ó wá padà kó jẹ. Ah! Ọmọ àlè pọ̀ nínú ìran Yorùbá àti kẹran mérò. Confam ni o, ọmọ àlè ló pọ̀ jù nínú ìran Yorùbá. Tọ́mọ àlè tí ò bá pọ̀ jù nínú ìran Yorùbá ni, ìyà ò ní máa jẹ wá. Mo máa ń tẹnu mọ́ wípé tí Yorùbá tẹ́ ẹ̀ bá kọ́kọ́ fọlé mọ́, inú ilé Yorùbá gan dọ̀tí. Tẹ́ ẹ̀ bá fọlé mọ́, ẹ̀ lè ríbì kankan lọ. Gbogbo bẹ́yìn ọmọ ọkọ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì, àwọn ọmọ àlè kan wà tó jẹ́ wípé àwọn ò wá láti wá rin ìrìn àjò yìí pé kí ìrìn àjò kó yọrí sí rere. Àwọn wá sórí ìrìn àjò láti wá ba ìrìn àjò yìí jẹ́ ni, láti wá ba ìrìn àjò yìí jẹ́ ni. Bẹ́yìn ọmọ ọkọ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn lójú méjèèjì, tẹ́ ń ṣe tinútinú, wọ́n ní ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la ó fi fún lórí Yorùbá Nation yìí. Àwọn péréte báyìí ló gbé tòótọ́ dání. Confam ni o, ó máa shock yín. Ṣé tomi ìyálé lẹ rí tẹ́ ń pariwo? Ẹ ṣì tìṣì máa gbọ́ tàwọn míì tó jẹ́ pé ẹ̀pọ̀n yín máa gbára. A lè ṣe ká má fẹ́rú ẹ̀kú. Bẹ́ẹ̀ ni bàbá wa olóyè Sunday Igboho, Elédùmarè ń ro lágbára, ó ń jẹ́ kó máa mọ who is who. Ó ń jẹ́ kí bàbá olóyè Sunday Igboho máa mọ̀ wípé má fi inú wénú, inú jìdù kànga lọ, má tẹ̀ lọ́rọ̀ ẹnu. A lè fi ẹnu lásán báyìí, a lè fi kọ́ gbogbo lé. Ǹjẹ́ ìwọ mọ deep down àwọn èèyàn ni? Ẹ wò bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn ní Nàìjíríà. Ẹ wò bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń ké ìrora. Anybody ló ní ẹ̀tọ́ sórí opinion ẹ̀. Kò sí nǹkan tó bá wù ẹ́, kò sẹ́ni tó force ẹnìkan wá sí Yorùbá Nation, fine. Nǹkan tó bá wù èèyàn lèèyàn lè ṣe, fine. But kí wá ń ṣe wípé kẹ́ ẹ máa ṣe ṣekú ṣẹyẹ. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, ẹ jẹ́ ọ̀ṣáká. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ òṣoko, ẹ jẹ́ òṣoko. Èwo ni ṣoko ṣakaṣaka? Tó bá tún di ọ̀la ńsìn, tó bá tún di ọ̀la ńsìn, ẹ tún máa gbọ́, wọ́n á tún change ohun o, wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. But eléyìí náà lẹ máa fi ṣàṣemọ́, nítorí wípé lórí Yorùbá Nation, àwa kan ti mọ̀ yín. Ohun tí ẹ wá gbẹ, ohun tí ẹ wá gbà lórí Yorùbá Nation, ẹ ti rí. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ẹnìkan ò lè gbin àlùbọ́sà kó lọ fi ká ilá láíláí. Gbogbo ohun tí gbogbo wa bá gbìn lórí Yorùbá Nation yìí la máa ká o. Bóyá nǹkan gidi la gbìn, á kà. Gbogbo nǹkan tí a bá ṣe lórí Yorùbá Nation pátápátá la máa gbà. Bóyá rere ni o, bóyá ibi ni o, á gbà á. Ẹ ṣáà fẹ́ bring olóyè Sunday Igboho yìí, bàbá yìí, ẹ fẹ́ bring ẹ̀ down. Ẹ ṣáà fẹ́ bring bàbá olóyè Sunday Igboho yìí, ẹ fẹ́ bring ẹ̀ down. Kí ló dé? Pẹ̀lú oríṣiríṣi voice note ìsọnù. Ẹ̀yin tí ẹ máa báyàn jẹ, ẹ máa báyàn mu, ah, inú má jìn o. Àwa ò ṣẹ̀ṣẹ̀ mọ̀yàn náà, a mọ èèyàn, èèyàn àbìdí yànyàn, èèyàn èèyàn ló burú jù láyé. Nígbà tí Elédùmarè dá èèyàn tán, inú bí Elédùmarè pé ah, òun ò bá mọ̀ kó o má dá èèyàn, nítorí pé àwa la burú jù, especially ìran Yorùbá. Àwa náà la máa gbógun ti ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́. Àwa náà la máa gbógun ti ẹni tó bá fẹ́ yọ wá kò nínú wàhálà. Ó mà ṣe o. Ṣé irú àsìkò yìí, ókè, gbogbo voice call tẹ wá ń gbé jáde yẹn o, tẹ ń gbé jáde, ẹ rò pé àwọn tó lọ́pọlọ máa kó gbogbo yẹn jẹ ni?
Kò sẹ́ni tó lọ́pọlọ tí ó máa kó gbogbo ọ̀rọ̀ yẹn jẹ. A mọ̀ pé ọmọ kọ́tà ní ẹ, ọmọ kọ́tà tẹ́ ẹ bá mú wọnú ilé, á padà sínú kọ́tà. A mọ̀ pé ẹ ti padà sínú kọ́tà yín nìyẹn. A mọ̀ pé ajá ní, ẹ gbọ́dọ̀ padà síbi èbí yín. Confam ni, ẹ kì í ṣe ọmọ lé rárá, ọmọ ọ̀ta ní ibi tẹ́ belong sí nìyẹn. Ìtàn òdẹ̀ nígbàgbé yín. Ẹ torí ìjẹkújẹ, ẹ̀yin ọmọ àjẹrú ẹrí, ẹ torí ìjẹkújẹ, ẹ gbàgbé ìran yín, especially lè tó pe rẹ̀ ní omi. Ṣé omi yalé ló pe rẹ̀ ní o? Torí o gbàgbé ìyà tó jẹ. Ah, ó mà ṣe o. O dẹ̀ fi ọwọ́ ara ẹ. Ó dàbí ètò tí mo ń ṣe lọ tí mo kàn dé kò lórí ẹ̀, tí mi mọ̀ pé mo ti kò lórí ètò yẹn. O torí nǹkan tí o fẹ́ jẹ báyìí, o fi bà nǹkan tó fẹ́ jẹ láyé, o fi bàjẹ́. O fi ọwọ́ ara ẹ, o fi kọ ìtàn gidi fúnra ẹ náà. O dẹ̀ tún fi ọwọ́ ara ẹ, o tún fi kọ ìtàn búburú tí ò ní parẹ́ fún àwọn ọmọdọ́mọ ẹ, nítorí nǹkan tó máa tán, nítorí nǹkan tó máa jẹ lẹ́nu tó máa tán. Gbogbo ẹnu tí ìgbín ẹ wá fi bóríṣà, o tún wá lọ fi lọlẹ̀. Àbọ̀mọ̀ kó ti fi ẹnu sọ̀rọ̀ sí Nigerian government, ó ti sọ wàhálà bí àwọn Nigerian government wọ́n ṣe ń fìtìnà tí àwọn ará ìlú. Ó ti fẹ́, ó ti ṣe many video sẹ́yìn. Ó tún wá lọ fi ẹnu, ó tún lọ fi nulẹ̀. Ajá tó wá padà síbi èbíbí ẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Àdẹ̀ tí rí nǹkan kan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àìmọye àwọn tó wà nínú Yorùbá Nation yìí náà, bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, tẹ́ máa rò pé bóyá wọ́n ń ṣe Yorùbá Nation, wọ́n gbé dání gúrúgúrú. Irọ́ ni. Àwọn especially àwọn tó wà ní Nàìjíríà yẹn, mi sọ pé gbogbo wọn o, àwọn kọ̀ọ̀kan wà nínú wọn tó jẹ́ pé wọ́n dúró tán, ṣùgbọ́n wọ́n wọ́n bí ojú nínú wọn. Ẹ èmi tó jẹ́ pé wọ́n ń pariwo látijọ́ tí wọ́n ń ṣe Yorùbá Nation, wọ́n ẹ rí pé wọ́n sọ̀rọ̀ mọ́ ni, wọ́n sọ̀rọ̀. Ẹ lérí wọn kọ́ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ nígbà tó ti gé nìkan tó fẹ́. Àwọn míì wá sínú Yorùbá Nation, wọ́n fi gé ní viewer, wọ́n fi boost bọ́ ẹ, wọ́n fi boost YouTube wọn. Àwọn míì tó pọ̀ jù, ẹ máa nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ tí wọ́n sọ̀rọ̀ mọ́ sìn, orí YouTube náà wà. Tí wọ́n bá ti ṣètò, wọ́n á gbé ètò tiẹ̀. Tẹ́lẹ̀ bá ti ṣètò, wọ́n á gbé ètò tiwọn, wọ́n á gbé ètò Táyé, wọ́n á gbé ètò Kẹ́hìndé. Àwọn gbọ́ sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́ because wọ́n ti gé ní nǹkan tó ń wá, wọ́n ń wá viewer. Ta ló mọ ọ̀pọ̀lọ́ wọn lọ́yọ̀ọ́ tí ò bá sọ̀rọ̀ Yorùbá Nation ni? Wákàtí sí o fẹ́ wákàtí lọ open YouTube, ò ní rí èèyàn ẹyọ kan. Nígbà tẹ́ fi ọ̀rọ̀ Yorùbá Nation, tẹ́ fi gé ní viewer tí ẹ ń fẹ́, ẹ sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́ náà. Most of you people, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Àwa tá a mọ́ra wa lọ́mọ ọkọ, ẹ má jẹ́ kí gbogbo rádaràdá rédèrè tó ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ kó fà wá sẹ́yìn. Irú ẹ̀ ò lè ṣe kó má ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, àìmọye nǹkan tó sì máa ṣẹlẹ̀ lórí Yorùbá Nation. Ẹ jẹ́ àwa tá a gbé tòótọ́ dání, ẹ já tẹ̀síwájú. Ṣẹ́yìn ò mọ̀ wípé àwọn olóṣèlú yóò dúró? Ìran Yorùbá fẹ́, wọ́n fẹ́ ìran Yorùbá fẹ́ kó nínú oko ẹrú. Àwọn tó wá fi ìran Yorùbá sínú oko ẹrú yẹn, tó jẹ́ pé omi ara wa náà mu, ẹ̀jẹ̀ ara wa náà mu, gbogbo nǹkan tó tọ́ sí ọmọ Yorùbá, àwọn ń kó fún ara tiwọn. Ẹ wá fi wípé wọ́n fẹ́ kí a kò nínú oko ẹrú yẹn, wọn ò ní fẹ́ ká kúrò. Ó lẹ ṣe rí wípé wọ́n fẹ́ ba ìrìn àjò yìí jẹ́. Gbogbo àwọn tó jẹ́ adarí lórí ìrìn àjò yìí, wọ́n fẹ́ gbé wọn ṣubú. Wọ́n fẹ́ ná gbogbo last card wọn, gbogbo agbára wọn láti ba ìrìn àjò yìí jẹ́, because wọ́n mọ̀ pé ìrìn àjò yìí ló máa gbé àwọn ṣubú. Wọ́n mọ̀ pé tí Yorùbá Nation bá ti dé, ayé àwọn ti bàjẹ́. Nínú Yorùbá Nation, wọ́n mọ̀ pé kò ní sí olówó, kò ní sí tálíkà, kò ní sọ pé kò ní sí bàbá sọ bàbá bá mi sọ fún, ìyá bá mi sọ fún. Àwọn ò dẹ̀ fẹ́ báyẹn. Àwọn fẹ́ jẹ́ kí àwọn máa kí family tiwọn, ẹbí tiwọn kó máa wà lókè lókè, kẹ́ máa sọ bàbá sà, bàbá sà. Òun lẹ ṣe rí wípé wọn ò dá sí ìrìn àjò yìí. Òun lẹ ṣe rí wípé wọ́n ń ba ìrìn àjò yìí jẹ́. Òun lẹ ṣe rí wípé gbogbo àwọn tó ẹ wo máà tí wọ́n ń pè ní Sokoti yẹn, mo máa ń sọ ṣe rí nígbà tó wá, wọ́n wá kó àwọn èèyàn láti wá canvass àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n gbowó fún wọn ni, irú wọn pọ̀. Nígbà tí Sokoti yẹn náà wá sínú Yorùbá Nation, àwa ìyá jáde, àní kò sọ́nà bẹ́ẹ̀. Mo jáde, mo sọ, mo ní gbogbo àwọn tó wà, àwọn olóṣèlú ló gbé wọn wá, ló lò wọ́n wá. Ẹ rí i pé nígbà tí Sokoti lọ sí, àwọn tó kó lọ nìyẹn, ó kó wọn lọ. Ẹ ti understand, ó kó wọn lọ ni. Èlò náà fẹ́ fún wọn? Bọ́n ṣe wà yẹn, ṣe fẹ́ fún wọn ní 10 million ni? Tó bá tiẹ̀ fún wọn ní 10 million, èló ní 10 million? Ẹ máa rí pé àwọn ọmọ àjẹrú ẹrí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Àwọn ọmọ àjẹrú ẹrí, ẹ máa mọ̀ wọ́n ṣáà ní àwọn ebìnà tó jẹ́ wípé wàláì tàláì, wọ́n lè ta okó di wọn nítorí owó. Láwọn tó ṣé wọ́n mọ̀ pé ìran wọn, wọ́n ti ta ìran ẹ̀. Ṣé mọ̀ pé omi irú omíyalé yìí sìn, ó ti ta ìran ẹ̀. Irú omíyalé yìí, ó ti ta ìran ẹ̀ nítorí owó, nítorí nǹkan tó máa tán, nítorí nǹkan tí, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ó dùn mí, ó dùn mí fún kò tún wá mi gbọ́dọ̀ sọ pé ó tún dùn mí ná, nítorí pé èèyàn lèèyàn máa máa jẹ́. For Awíkókó tó ń sọ wípé Yorùbá Nation ti kú, ó mà ṣe o. Tí wọ́n bá mọ bí Yorùbá Nation ṣe jẹ́ ni, kò ní jáde lẹ́nu ẹ pé Yorùbá Nation ti kú. Ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ sá wọnú Yorùbá Nation, ẹ̀yin oníjẹkújẹ àtòkò wa balẹ̀ jẹ́ tẹ́ sá wọnú Yorùbá Nation, ẹ̀yin náà ní kẹ́ sá jáde. Bẹ́ẹ̀ ṣe ń sá jáde yẹn náà ní kẹ́ sá jáde. Àwọn ọmọ ọkọ sì remain nínú Yorùbá Nation gidigba. Kí ni mo sọ? Ẹ̀yin ọmọ àlè àtòkò wa balẹ̀ jẹ́, oníjẹkújẹ, àìjẹrú ẹrí, bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé àkàrà àti dùndú lẹ máa fi ń ta ìran yín.
Ẹ sá wá náà ni, ẹ dẹ̀ ti sá, ẹ ti sá jáde. Ẹ má wàá máa sọ pé Yorùbá Nation ti kú. Bí Elédùmarè ṣe máa ṣe iṣẹ́, kò fi yí ẹ̀dá kankan láyé. Bẹ́ẹ̀ ni bí Elédùmarè ṣe máa ṣiṣẹ́, nítorí pé Yorùbá Nation yìí, Elédùmarè ló wọ́n. Tó bá lójú inú, wàá mọ̀ wípé Yorùbá Nation yìí, Elédùmarè ló gbé Yorùbá Nation yìí sílẹ̀. Bí Elédùmarè dẹ̀ ṣe máa ń ṣiṣẹ́, kò fi yé ènìyàn. Èmi àti ìwọ kàn máa guess ni. O ò lè máa sọ ní 100% pé Yorùbá Nation ti kú. Ta ni ẹ́ tí wàá máa sọ pé Yorùbá Nation ti kú? Ìwọ ọmọ bí Elédùmarè ṣe fẹ́ bó ṣe fẹ́ ṣiṣẹ́ ni nígbà tó lójú inú. Wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yẹn lọ́wọ́lọ́wọ́. Orí yín ò pé. Ah, ó mà ṣe o. Die minute. Elédùmarè máa ń wá ń tú àṣírí, nítorí pé a ó gba Yorùbá Nation very soon. Ohun tó máa gba Yorùbá Nation gan ti wà nínú, ó ti wà nínú Nàìjíríà yẹn fúnra ẹ̀. Ohun tó máa ṣe kí ni tó máa gba Yorùbá Nation, ó ti wà nínú Nàìjíríà fúnra ẹ̀, nítorí pé ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn. Kí ni mo sọ? Ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn. Bó ṣe wà yẹn, wọ́n máa dojú ìjà kọ àwọn ará ìlú, tó máa di woro sí woro, woro sí woro. Ṣé ẹ wá rí Yorùbá Nation yẹn náà ní gbogbo ará ìlú máa wá padà sí. Ẹ lọ kọ sílẹ̀ bí Elédùmarè ṣe máa ṣiṣẹ́. Ìwọ tó bá lójú inú, wàá mọ̀ wípé Nàìjíríà yẹn ó ń shake gidi ni o. Nǹkan tó bá dẹ̀ ń shake, ó máa já ni. For you kó wá máa sọ wípé Yorùbá Nation ti kú, ìwọ mọ̀ wípé àtòrí ìkànṣe kan lElédùmarè ni. Ìwọ mọ̀gbà tí ìran Yorùbá ti wà nínú oko ẹrú ni. Tó bá lójú inú lórí ìrìn àjò, yẹ kí ìrìn àjò yẹ kó ti kú tipẹ́. Kò yẹ kí wàá tiẹ̀ máa gbọ́ Yorùbá Nation kákẹ́nì kankan máa sọ mọ́ ní ọ̀pọ̀ ọ̀pọ̀ òjò tó ti rọ̀ tí ilẹ̀ ti fi mu lórí ìrìn àjò. Ṣùgbọ́n still yet, àwọn ọmọ ọkọ yẹn sì dúró, wọn dẹ̀ gbáwó láwọn tó gbé tòótọ́ dání ni wọ́n tún ná owó àpò wọn, àgùn wọn, wọ́n ná wákàtí wọn láti jẹ́ kí ìran wọn kó lè kó nínú oko ẹrú, nítorí pé tòótọ́ ló máa lékè. Ìwọ tó bá wá lójú inú lórí ìrìn àjò, wàá mọ̀ pé kò sí bó ṣe fẹ́. Ìwọ tó bá wá lójú inú, wàá mọ̀ pé Elédùmarè ń to ìrìn àjò yìí lọ. Tó bá ń wò, wàá mọ̀ pé Elédùmarè gangan ló ń to ìrìn àjò yìí. Ẹ wo, ẹ sinmi agbájá, ẹ̀yin oníjẹkújẹ yẹn, ẹ̀yin aláìjẹrú ẹ aṣá agbọ́ bẹ́ẹ̀ ṣe délé bàbá olóyè Sunday Igboho náà. Confirm ni, agbọ́ bẹ́ẹ̀ ṣe débẹ̀ bàbá olóyè Sunday Igboho. Kì í ṣe ìgbà tí bàbá yìí wá sínú Yorùbá Nation ni àwọn èèyàn mọ̀ bàbá olóyè Sunday Igboho. Bàbá olóyè Sunday Igboho ti wà ní ìgboro ayé tipẹ́ tí àwọn èèyàn mọ̀, tí Elédùmarè dẹ̀ gbọ́ àdúrà ẹ̀. Confirm ni. Kí ni mo sọ? Tí Elédùmarè ṣe kí ni tó gbọ́ àdúrà ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ wá máa bring ẹ̀ down, ẹ̀yin kọ́ lẹ máa já rank ẹ̀, ẹ̀yin kọ́ lẹ máa mú wálẹ̀. Ẹni tí Elédùmarè bá ti gbéga, ó ti gbéga. Ẹ̀sìn mi àgbàjá, ẹgbẹ́sẹ̀ forí, nítorí gbogbo nǹkan tí èmi rí ń sìn, ẹni tó bá ti súnmọ́ ẹ, láwọn tó súnmọ́ ẹ, tó súnmọ́ ẹ bí iṣan ọrùn, tó bá ti kọ̀yìn sí ẹ, wàá mọ̀ wípé tínú wọ tí wọ́n wá kọ̀yìn sí yẹn tó bá mọ́, tó jẹ́ pé tòótọ́ ni ìwọ gbé dáná, wàá mọ̀ tó jẹ́ pé tòótọ́ ni ìwọ gbé dání, wàá mọ̀ pé ògo ẹ ti súnmọ́. Ohun tó ń fọkàn sí yẹn, ó ti wà, ó ti súnmọ́, because tibitire la dálé ayé. Wàá mọ̀ wípé ohun tí wọ́n fọkàn sí sí rere yẹn, ó ti súnmọ́ ni ogun ṣe dìde lọ́tún lọ́sì. Ẹ̀yin ò rí ogun tó dìde lórí Yorùbá Nation ni? Ṣé fún bàbá wa Bánjí Akíntóyè la fẹ́ sọ ni? Ṣé fún tolóyè Sunday Igboho la fẹ́ sọ ni? Ṣé fún tàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbé tó dání tó ń dojú ogun kọ́ la fẹ́ sọ ni? Mélòó la fẹ́ ròyìn nínú eyín Adépèlé? Nítorí wípé nǹkan tó bá máa da kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Tá a bá wá ń pariwo òmìnira, a fẹ́ kò nínú oko ẹrú, ọ̀pọ̀ òjò ló máa rọ̀ tí ilẹ̀ máa fi mú sẹ́yìn òmọ ni. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀ tá a máa fetí gbọ́ ká tó débi tá ń lọ. Ṣẹ́ wá ríbi tá ń lọ yẹn, a máa débẹ̀. Àwọn ọmọ àlè yẹn, àwọn ọ̀dàlẹ̀ yẹn ni ò ní débẹ̀, nítorí àwọn ọ̀dàlẹ̀ yẹn làwọn Fúlàní ṣẹ́rí. Gbogbo àwọn bandits tó wà nínú igbó yẹn, gbogbo àwọn bandits tó wà nínú igbó yẹn, gbogbo àwọn sọ́jà wọn tí wọ́n kó wá yẹn, àwọn ọ̀dàlẹ̀ yẹn náà máa wá fi pa. Ẹ lọ kọ sílẹ̀, nítorí pé bínú ẹ̀dá bá ṣe rí ló bí ẹ̀dá ṣe máa yàn. Elédùmarè, ẹ̀yin èèyàn, ẹ máa ń wojú, ṣùgbọ́n Elédùmarè ń wo ọkàn. Ọkàn ló máa jọ́ọ̀jì nínú Nàìjíríà. Nígbà táwọn Fúlàní bá wọlé, ẹ máa rí gbogbo àwọn ọ̀dà. Àní a máa lo ibi fún rere, a máa lo àwọn Fúlàní yẹn láti fọ ilẹ̀ mọ́. Ẹ lọ kọ sílẹ̀, tó bá tó àsìkò àti sun fùrọ̀ náà, àsìkò àti sún náà dẹ̀ tí ó ti súnmọ́. Ìwọ tẹ̀yin tẹ́ sọ pé Yorùbá Nation ti kú, ojú yín ló máa ṣe. Ìwọ ti ríbi tí ṣe Elédùmarè ti kú rí. Níwọ̀n ìgbà tí ọjọ́ bá ń yọ, tí òòrùn ràn, wàláì, Yorùbá Nation máa yọ bí ọjọ́ ni. A máa dé ilẹ̀ lérí yẹn. Àyàfi tí àdàbí tí ò bá tí ìran Yorùbá ò bá sí nínú oko ẹrú nìkan ló kù. Àdàbí tó bá jẹ́ wípé bóyá kan ṣe tó Nàìjíríà ni wọ́n ṣe tó nìkan ló kù láàní kò nínú oko ẹrú. Ẹ wo, mo kàn ní mi tiẹ̀ ní àmì òní time púpọ̀, mo kàn ní kí n jáde ká sọ̀rọ̀ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí Facebook káàkiri, because many people ń sìn wọn lọ́pọlọ, wọ́n máa wò wípé ẹ omíyalé ẹ bó ṣe súnmọ́ gbowó tó kìnnìkan kìnnìkan no, ó lè ṣe nǹkan tó bá wù fúnra ẹ̀ náà. Òun kọ́ ni olóyè Sunday Igboho náà.
Olóyè Sunday Igboho kàn lè bá sọ̀rọ̀, òun ló kù lọ́kẹ̀ kó decide fúnra ẹ̀. A lè fi tipá mẹ́ṣin lọ sódò, ṣùgbọ́n a lè fi tipá fún lómi. Bó ṣe fẹ́ rìnrìn tiẹ̀ ló ṣe rìnrìn tiẹ̀ yẹn. Ìyẹn ò wá sọ pé bóun ṣe rìnrìn tiẹ̀ yẹn, olóyè Sunday Igboho náà máa rin rìnrìn tó rìn, nítorí wípé olóyè Sunday Igboho, irú owó àkàrà, owó dùndún yẹn kọ́ ni olóyè Sunday Igboho ń wá. Tí olóyè Sunday Igboho bá ń wá irú owó yẹn ni, a ti gba owó lórí Yorùbá Nation tipẹ́tipẹ́. Àti wípé kí bàbá olóyè Sunday Igboho kó tó wọ Yorùbá Nation, àá, ẹ̀yin náà ẹwẹ́nu lẹ́ ẹwẹ́nu ọkọ̀ náà, kì í ṣe arebipa. Àwọn arebipa, àwọn ọmọ àjẹrú ẹrí ẹ, àwọn náà nírú nǹkan báyẹn lè jọ lójú. Àwọn ọmọ káàárọ̀ òjíire, Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá á túbọ̀ máa tú àṣírí àwọn aṣebi ẹ láwọn tí a tó fojú fẹ́ wa lórí Yorùbá Nation, tí wọ́n ń pariwo Yorùbá Nation lọ́sàn-án lóru, tí wọ́n ń pariwo bàbá wa Professor Banji Akíntóyè, olóyè Sunday Igboho, tẹ́ẹ̀rù pọ́n ń ṣe tinútinú, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń ba iṣẹ́ yìí jẹ́. Àṣírí wọn ò ní bò, àṣírí wọn máa máa tú náà ní lágbára ṣẹ̀dá. Ṣèbí ní oṣù tó kọjá ni wọ́n sọ pé wọ́n ṣe ètùtù, wọ́n ṣe ẹbọ, ni wọ́n gbé ẹbọ, ni wọ́n ṣe ètùtù pé àṣírí àwọn ọ̀dàlẹ̀ máa máa tú. Àti rí nǹkan kan àlẹ́, àṣírí wọn máa máa tú. Ẹ wo, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹja fọkànbalẹ̀ o. No going back o, no going back. Ẹja fọkànbalẹ̀, a máa délẹ̀ lérí yẹn. Ohun tó máa gba Yorùbá Nation fún wa ẹ, ó ti wà dẹ̀dẹ̀. Ìwọ tó bá lójú inú, nítorí wípé election wọn tí wọ́n ń pariwo yìí, tó ń pariwo yìí, tó bá mọ nǹkan tó wà ńbẹ̀, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju èjì lọ. Confirm ni, Fúlàní ò fẹ́ gbéjọba sílẹ̀. Àwọn ológun ló tún fẹ́ gbàjọba. Wọ́n máa fẹ́ rí sùn bẹ́ẹ̀ bí àwa ṣe gbọ́, wọ́n máa declare COVID ní Nàìjíríà. Wọ́n máa sọ wípé ìlú òrọ́gbọ́ pé àwọn sọ́jà fẹ́ take over. Ṣẹ́yìn wá mọ̀ pé táwọn sọ́jà bá ti take over, ṣẹ́yìn mọ̀ pé àwọn aráàlú ò ní fẹ́ gbà táwọn sọ́jà bá ti take over ìjọba ológun? Ẹ máa rí pé àwọn ọmọ ìlú máa dìde. Àwọn la fi sọ fún pé revolution ti dé. Ìwọ tó bá lójú inú, inú revolution yẹn ni Yorùbá Nation ti máa jáde fún ìwọ tó bá lójú inú. Tẹ́lẹ̀ tẹ́ bá ní ẹ fẹ́ ja ìjà tó wà lẹ́yìn, ẹ lè dájà. Confirm ní tí Elédùmarè ò bá dá bí Elédùmarè ṣe ń ṣe yìí, ó máa lo bàbá mi Èṣù láàlú láti lo ibi fún rere. Ibi fún rere náà ló ń lò lọ́wọ́lọ́wọ́ lórí Yorùbá Nation yìí. Àwọn Fúlàní, àwọn kó àwọn sọ́jà wá láti wá fi parí iṣẹ́ tiwọn, láti wá fi complete mission tiwọn, láti wá fi control ẹ̀yin ọmọ Yorùbá. Àbí tó bá kó wọn wá, ẹ máa rí pé àwọn ọmọ Yorùbá wọn á dìde. Ṣé mọ̀ pé Yorùbá, tí nǹkan ò bá tí wọnú ojú Yorùbá, Yorùbá ò ní ṣe ẹ tí ẹ ráwọn ìyá yẹn ń sìn. Ẹ ò bàtà tí ń pariwo Yorùbá Nation, ṣe rí pé wọn bá wa dá sí? Ṣùgbọ́n nígbà tí èdè ń di àwọn Nigerian government, tí èṣù láàlú kó sí wọn nínú, bàbá mi èṣù láàlú tó dì, tó fi èdìdì wọn, wọ́n wá ń fi ìyà jẹ àwọn, wọ́n ti fi ìyà jẹ àwọn ará ìlú bọ̀ tipẹ́tipẹ́ o. Wọ́n wá túbọ̀ times times ìyà tí wọ́n fi ń jẹ àwọn ará ìlú. Àwọn òdèmọ̀ báwọn ṣe ń fi ìyà jẹ àwọn ará ìlú yẹn, wọ́n ń sọ àwọn ará ìlú jí ni. Fún ìwọ tó bá lójú inú, ẹ wo àwọn ìyá yẹn, ẹ wo àwọn ìyá lọ́jà yẹn, ẹ tí gbogbo wọn já ewé, wọ́n tún ṣe wọ́n ṣe pósí Buhari tí wọ́n ń gbé kiri. Ìwọ ò mọ̀ pé revolution ń bọ̀ ni? Ìwọ ò mọ̀ pé tó bá di ìbò yẹn, ìbò tó fẹ́ dì yẹn, ẹni tó bá wọlé, àwọn Fúlàní tí mẹni tó máa wọlé, òun náà máa gbé fún nǹkan tó máa fa wàhálà nìyẹn. Ìgbà yẹn gangan náà ni Yorùbá Nation máa dé. Ṣẹ́yìn ò mọ̀ ni go nǹkan? Because àwa Yorùbá Nation, I need the population tẹ́lẹ̀. Èrò ló máa ń gba ìlú, confirm ni, èrò ló máa ń gba ìlú. Nǹkan bíi 20 million bá dìde, nǹkan tó dẹ̀ máa mú 20 million, 30 million tó máa mú dìde, ó máa jẹ́ kó dìde láìpẹ́. Ìwọ ò tí ì fojú rí wípé àwọn ìyálọ́jà ti ń dìde, wọ́n ti ń káàkiri. Ṣérú ẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní bá ṣe ń pariwo Yorùbá Nation láti bí 3 years, bá wa dá sí ni? Ṣèbọ́ lọ ń dìbò ni? Ṣèbá wọn náà ti ń ya poster àwọn APC, wọ́n ya poster àwọn PDP, wọ́n láwọn ò bá wọn dìbò mọ́. Wọ́n ti ń gbọ́ language, ọ̀rọ̀ tí a ń sọ, ọ̀rọ̀ tá a ń sọ ti ń yé ọ̀pọ̀lọpọ̀, wọ́n ti understand wa. Ìwọ wá fi ọpọlọ gbé wípé tó bá di ìgbà yẹn, iná inú ilé náà lọmọ ìwòrò gbogbo wọn máa wá yẹ́gbẹ̀yìn. Fún ìwọ tó bá lójú inú, wàá mọ̀ wípé ìjà tó wà lẹ́yìn ẹ́, tá a bá ní a fẹ́ ja ìjà yìí, wàláì àlè win. Àwọn kan máa ń sọ wá ní ogun ẹ, ogun òjàjàyà kó já kó kóran Yorùbá lórí. Ẹgbẹ́nu sàn, ẹ dá padà. Ìran Yorùbá tó gun òkó lọ nígbà yẹn kì í ṣe ìran tiwa báyìí. Àwọn ìran Yorùbá tó gun òkó lọ nígbà yẹn, àwọn ìran àwọn baba ńlá wa ẹ, àwọn tẹ̀lé nǹkan ìṣẹ̀ṣe, àwọn ò pe Fálékè, àwọn ò mọ Jésù, àwọn ò dẹ̀ mọ Muhammed. Ìyẹn lógun ò ṣe kó wọn lọ lásìkò tiwọn. Fún ẹ̀yin tẹ́ máa sọ pé ogun ò lè kó Yorùbá lọ, kíníkan kìnìkan, nítorí pé àwọn bàbá wa nígbà yẹn tó gun òkó lọ, àwọn ọmọ nǹkan tó máa fi wọ́n lù wọ́n mọ bó ṣe máa bẹ èṣù lọ́wẹ̀, wọ́n mọ bó ṣe máa bẹ gbogbo òrìṣà tó wà nílùú, bó ṣe máa bẹ̀ wọ́n lọ́wẹ̀ sílùú. Ṣé à ń ṣe yẹn mọ́ ni? Ẹ wá ń sọ wípé tí wàhálà Fúlàní bá dé ìsìn, ṣé Báíbù ni mo fẹ́ fi kọjú Fúlàní àbí Kùránì ni mo fẹ́ fi kọjú Fúlàní? Ṣé ẹ̀yin mo yẹ ọmọ Yorùbá tá ti brainwash? Tí wàhálà Fúlàní bá dé, a fẹ́ kọjú wọn, nǹkan kan tá a bá tún lè fi wíìn ní Fúlàní ni agbára àwọn baba ńlá wa. Gbogbo wa ti brainwash, èmi àti ẹ ti brainwash. Báwo la ṣe fẹ́ win? Ọ̀nà tá a wá lè fi win ní ìjà ẹni wípé tá a bá jáde ní millions, a ní population káti ẹ̀ wá sọ wípé bá ṣe pera wa ní 60 million population, kí just 30 million, half of that 60 million, kó jáde, ká jáde síta pé a fẹ́ gba ẹ̀tọ́ wa. Ẹ máa rí pé lọ́jọ́ yẹn la máa gba ẹ̀tọ́ wa.
Tí ò bá sí movement, ẹ wá wò gbàtà tí ń pariwo láti bí 3 years ago, ṣẹ́ni pé wọn bá wa dá sí? Àwọn ìyá yẹn tó lọ ń dìbò fáwọn olóṣèlú yẹn ni àdẹ gbọ́dọ̀ bú wọn, nítorí wọ́n ti fìyà jẹ àwọn ìyá yẹn ní wàásìmí tí a wá wáyìí. Ìwọ tó bá lójúnú, ṣé o ti rí pé àwọn ìyá yẹn ti ń jáde, wọ́n ti ń já ewé, gbogbo àwọn ọmọ school gan ti ń jáde, revolution ti ń ṣẹlẹ̀? Òun la fi sọ wípé ohun tó máa mú Yorùbá Nation jáde, ó máa mú jáde very soon o. Fún ẹ̀yin tẹ́ sọ pé Yorùbá Nation ti kú, Yorùbá Nation ti kú, Nàìjíríà ò wá kú, Tinubu ló wá lè ṣe nígbà tí Yorùbá Nation kú. Ìwọ lọ́pọ̀lọpọ̀ pé tí Yorùbá Nation bá ti kú, ayé ìwọ náà ti kú, ayé ẹ ti kú nìyẹn, ayé àwọn àrọ́mọdọ́mọ ẹ. Nǹkan tó bá ti mú Yorùbá Nation ti kú, nǹkan tó bá ìwọ Awíkoko, ìwọ ni wọ́n bá wí o. Ìwọ ìgbà tí ẹ má dárúkọ ẹ̀mí ìfẹ́ dá mi ò ń dárúkọ ọ̀rọ̀ tó sọ yẹn, ah no, ó jẹnu ẹ lọ pé Yorùbá Nation ti kú. Nǹkan tó bá mú Yorùbá Nation kú, Awíkoko, a jẹ́ wípé ayé ìwọ náà ti kú nìyẹn, ayé àwọn àrọ́mọdọ́mọ ẹ ti kú nìyẹn, because ó mọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Tí a bá ṣe bẹ́ẹ̀, tá a bá rí Yorùbá Nation gbà, inú oko ẹrú ni àwọn ìrandíran ìrandíran ẹ̀ máa kú sí. Ṣó mọ̀ ni? Inú oko ẹrú àwọn Fúlàní amúnisìn ní ìrandíran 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 ẹ̀ máa kú sí. Ṣùgbọ́n nǹkan tó bá mú wa tá a bá rí Yorùbá Nation gbà, sórí wípé ayé ìrandíran ẹ̀ máa dáa. Ó wá lu ọpọlọ, ó wá sọ wípé Yorùbá Nation tó mọ̀ pé wọ́n gan tún ṣépè fúnra ẹni. Wọ́n tó bá pé Yorùbá Nation tí kò ṣépè fúnra ẹnìyẹn, ó ṣépè fáwọn ọmọ tó bí, nítorí pé bó ṣe wà yẹn sí Awíkoko, bó ṣe ń tọ́ àwọn ọmọ ẹ̀ kọ́ ló yẹ kó ṣe tọ́ àwọn ọmọ ẹ̀. Bó ṣe ń tọ́ ìyàwó ẹ̀ kọ́ ló yẹ kó ṣe máa tọ́ ìyàwó ló ṣe ń tọ́ ìyàwó ẹ̀. Àbúrò pé bó ṣe ń lògbà ẹ̀ ló yẹ kó ṣe máa lògbà ni. Wọ́n ti bà ayé yín jẹ́ ní Nàìjíríà, wọ́n ti jẹ́ yín máyé, gbogbo nǹkan tó tọ́ sí wọn fún yín. Ẹ wá ráwọn tó jáde tí wọ́n ń jà fitanfitan, ìwọ wá sọ pé Yorùbá Nation ti kú. No, ẹ̀yin tẹ́ sáwọ Yorùbá Nation nítorí ìjẹkújẹ, ẹ̀yin tẹ́ sáwọ Yorùbá Nation nítorí ohun tí ẹ fẹ́ jẹ́, ohun tí ẹ fẹ́ dì, ẹ̀yin náà lẹ máa sá jáde padà. Ẹ ti ń jáde torí inú gutter lẹ ti wá, ẹ ti padà sínú gutter yẹn. Àwọn ọmọ ọkọ a remain gidigba, nothing do us. Kí ni mo sọ? A ṣe kí ni? A remain gidigba, nothing do us. Yorùbá Nation lè kú láíláí. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ yẹn, ikú burúkú lẹ máa kú ní ilẹ̀ Yorùbá, confirm ni. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tí ẹ ń tà wá fún àwọn olóṣèlú, ẹ má worry, ẹ má mọ̀ wípé ṣẹ́rí generation lè fèsì àwọn generation lè ó yàtọ̀. Àwọn kan wà nínú Yorùbá Nation tó yẹ pé wọn ò bá towó wá, kò sówó tẹ fẹ́ gbé fáwọn yẹn tó lè jọ wọ́n lójú. Mo tún gbogbo ẹnu ni mo fi sọ. Àwọn ilé ò kówó, wọn ò kówó sáyà, wọn mọ̀ pé vanity upon vanity ni, asán lórí asán, òfo lórí òfo. Kí lówó? À ń sọ̀rọ̀ ìrandíran, à ń sọ̀rọ̀ humanity, à ń sọ̀rọ̀ pé ìran Yorùbá wà nínú oko ẹrú, à ń sọ̀rọ̀ wípé Elédùmarè dá nǹkan mèremère sórí ilẹ̀ wa, à ń sọ̀rọ̀ wípé ká kò nínú oko ẹrú, ṣùgbọ́n ẹ tún fẹ́ máa fà wá sínú oko ẹrú. Gbogbo àwọn tó wá dìde fún ìrìn àjò yìí láti jà fún àwọn ìran Yorùbá, gbogbo wọn lẹ fẹ́ gbé ṣubú pátápátá. Irọ́ lẹ dẹ̀ pa.
Tó bá sọ pé ilẹ̀ Yorùbá ti kú, wá jẹ́ pé Ọya ti kú, Ṣàngó ti kú, Ọbàtálá ti kú.
Kí ni mo sọ? Irọ́ lẹ dẹ̀ ṣe. Kí ni? Irọ́ lẹ pa. Ẹ lè gbé wọn ṣubú, nítorí wípé ẹni tí Elédùmarè bá ti gbéga, kò sí ẹ̀dá tó lè gbé ṣubú. Ẹ kàn máa try, ẹ máa gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yín ò fo ọjọ́ kejì ọjà ni. Ẹpọ̀n àgbò á kàn máa mì báyìí ni, wàláì kò ní já. Ẹpọ̀n àgbò á ṣe kí ni? A máa mì, kò ní já, a máa débi tá ń lọ. Ibi tá ń lọ kò jìnnà, ṣùgbọ́n ibi tá ń yà ló pọ̀. A gbọ́dọ̀ ya àwọn ibì kan ká tó débi tá ń lọ, bìkọ́ tá a bá ya àwọn ibì kan ká tó débi tá ń lọ yẹn, tá a bá débẹ̀, nǹkan á bàjẹ́. Àwọn ibi tá a gbọ́dọ̀ yà yẹn náà láti ń yà, àti ń rójú àwọn aṣebi tán lè lọ ba ibẹ̀ yẹn jẹ́. Ìyẹn ilẹ̀ ìlérí yẹn, tá a bá ti gba òmìnira yẹn, àwọn tó tún lè lọ gbé mentality Nàìjíríà wọ Yorùbá Nation, tá a bá ti délé òmìnira yẹn, a gbọ́dọ̀ yà. Àti ń rí wọn báyìí, Elédùmarè ti ń fi ojú wọn wọ̀n báyìí, àti ń rí wọn. Tẹ́lẹ̀dùmarè bá ti wá parí iṣẹ́ lórí Yorùbá Nation tán, á wà dé ilẹ̀ ìlérí yẹn. Á júṣe fún wa o, á ṣe ṣe fún wa, àní sì jẹ, àní sì mu, àwa ní sílẹ̀tẹ̀. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, okùn ọ̀nà fún ní ò jẹ́. Bẹ́ẹ̀ ni ìfẹ́ ní í ṣe lẹ́run wá. Àwa náà ní nǹkan méjì mẹ́ta tá a fẹ́ lọ ṣe. Akànnì ajáde ká fi ọkàn ẹ̀yin ọmọ Yorùbá fẹ́yìn ìyá mi tẹ́ ń pè mí. Ah, báwo ni o? Kíní kan kìmí kan, ẹ̀gbọ́n kan tó ń lọ ní. Ẹ fọkàn balẹ̀, àṣírí ò tí tú. Ìwọ tó bá mọ̀ ṣe rí Yorùbá Nation yìí, ìwọ tó bá lójú inú, wàá mọ̀ wípé Yorùbá Nation no be small thing. Yorùbá Nation tí wọ́n ń wò yìí no be small thing. Ìwọ tó bá lójú inú, many things ṣì máa ṣẹlẹ̀, confirm ni. Ṣùgbọ́n ìwọ dúró sórí ibi tó dúró sí sísìn. Tó bá jẹ́ wípé o fẹ́ ṣe Yorùbá Nation ní, dúró lọ́wọ́ kan, má lónú méjì. Tó bá dẹ̀ fẹ́ lọ ṣe àwọn olóṣèlú, jẹ́ kán mọ̀ pé àwọn olóṣèlú ló fẹ́ lọ ṣe, nítorí wípé Yorùbá Nation yìí ó máa dúró lójú àwọn Doubting Thomas, lójú àwọn jẹgúdújẹrá. Ẹ wá rò wípé owó tí a bá fi ṣe kinní kan, ìrì ló máa gbé. Gbogbo owó, gbogbo nǹkan tẹ́ ẹ gbà nínú Yorùbá Nation, gbogbo nǹkan tí ẹ dì nínú Yorùbá Nation wà láìtàlẹ̀, ó máa lọ, confirm ni. Gbogbo nǹkan tí ẹ gbà nínú Yorùbá Nation, owó aláta, owó elépo tẹ́ ẹ gbà nínú Yorùbá Nation, tẹ́ ẹ bá ti fi ṣe nǹkan gidi gan, ó máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́ ni. Àdàbí tó bá jẹ́ pé inú kan lẹ fi ṣe nìkan ni ò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Ṣé ẹ tẹ̀ wá finú kan ṣe ni? Ẹ finú kan ṣe. Tẹ́ ẹ bá finú kan ṣe ni, ẹ ní lọ tẹ̀ láwọn olóṣèlú. Confirm ni. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ìran Yorùbá, níbi tí ìran ilẹ̀ Yorùbá dé lásìkò yìí, òótọ́ tí ò sí lẹ́nu àwa ọmọ Yorùbá náà ló sún wa sẹ́yìn. Òótọ́ yìí náà ló jẹ́ ká wà lẹ́yìn lẹ́yìn. A kì í sòótọ́, a máa róòtọ́ lẹ̀ báyìí, a dẹ̀ máa pọ̀ níbi òótọ́ yẹn, a máa gbanú gbó lọ. Gbogbo ẹ̀yin wọ̀nyí, ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà yẹn ti kú. Tẹ́yìn gan ti ṣe fídíò, tẹ́ ti jáde, tẹ́ ti sọ many things, tẹ́ mọ̀ pé kò sí nǹkan kan. Nàìjíríà yẹn ló wá padà dancing, àbí? Ó mà ṣe o. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ẹ darapọ̀ mọ́ mi, ẹ ṣé gan. Ààbò Elédùmarè á wà lórí gbogbo wa o. A ní rí ètò ìjù báyìí lọ lágbára ṣẹ̀dá. Ẹ ṣé gan. One love, one love.